Èèyàn ènìyàn ń ṣe àdúrà ńlá, sì ń gbé oríyìn ńlá fún àròlé Oòduà, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, lórí ìgbésẹ̀ tí kábíyèsí máa gbé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, tí ọ̀pọ̀ èèyàn sì ń sọ pé lóòótọ́ lóòótọ́ ni làwọn lè fi gbogbo ẹnu sọ báyìí pé Odùduwà gan ló padà wá sí ilẹ̀ Yorùbá tó gbé àwọ̀ Ọọ̀ni àsìkò yìí wọ̀, nítorí pé ìwà ìrẹ̀lẹ̀ kábíyèsí yìí ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ló tún jẹ́ ẹni tí kò ka nǹkan sí, tí kò fẹ́ràn wàhálà rárá, tó sì fẹ́ràn àlàáfíà àti ìṣọ̀kan láàrin gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ kí ló fa àwọn ọ̀rọ̀ tí wọ́n yin kábíyèsí lé lórí yìí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó mà níbi kábíyèsí bó ṣe ṣàbẹ̀wò sí ọba ìlú Mọdákẹ́kẹ́, ìyún Ògúnṣùà àti ìlú Mọdákẹ́kẹ́, Ọba Joseph Olúbíyì Toríọlá Ajíbíṣe Ògo àkọ́kọ́ ní òpin ọ̀sẹ̀ tó kọjá, tó sì jẹ́ pé níṣe ni àwọn méjèèjì náà jọ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ àti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lápapọ̀. Fún gbogbo àwọn tó bá ti gbẹ́jú, lọ́pọ̀ ọdún sẹ́yìn ní ogun abẹ́lé ló máa ṣẹlẹ̀ láàrin ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, èyí tó fi òbítíbitì ẹ̀mí àti dúkìá tó fi ṣòfò, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn inú ò lè gbàgbé ogun náà. Kódà gbogbo ọmọ Yorùbá tí wọn kì í ṣọmọ Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ iná ń gbàdúrà pé irú ẹ̀ ò tún gbọdọ̀ ṣẹlẹ̀ láàrin wọn àti gbogbo ilẹ̀ Yorùbá mọ́, nítorí pé rẹ́rẹ́ run gidi gan, ẹ̀mí ṣòfò, àwọn dúkìá náà sì bá a lọ. Látìgbà náà ìlú ti jẹ́ pé àjọṣepọ̀ àárín Mọdákẹ́kẹ́ àti ìlú Ilé-Ifẹ̀ kò fi bẹ́ẹ̀ gún régé. Ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ tó kọjá ìní Ọọ̀ni ló mà tún gbéra kúrò láàfin ẹ̀ tó sì ṣàbẹ̀wò sí ọba Joseph Olúbíyì Toríọlá láàfin ẹ̀ ní ìlú Mọdákẹ́kẹ́. Níbẹ̀ ó ní òbítíbitì èrò ló ti kí kábíyèsí káàbọ̀ tí inú wọn sì dùn. Ọba Joseph Olúbíyì Toríọlá ó ní kàyéfì ńlá ló jẹ́ ìpè Ọọ̀ni lè gbéra ńlẹ̀ ààfin ẹ̀ láti wá ṣàbẹ̀wò sóhun. Ó lè fi hàn pé ọba tí ó níwà rẹ̀lẹ̀ àti ìtẹríba púpọ̀ ìní kábíyèsí. Bẹ́ẹ̀ ló ní kábíyèsí kò fẹ́ wàhálà, tó sì lóun fẹ́ káwọn jọ fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè ìlú Mọdákẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀. Kódà ó lóun fẹ́ káwọn jọ ṣiṣẹ́ pọ̀ nítorí ó yẹ kí gómìnà tó jẹ́ ọmọ ìlú Ilé-Ifẹ̀ náà kó ti jáde ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọ̀pọ̀ ọdún yìí. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ọọ̀ni ó jẹ́ kó di mọ̀ pé inú òun dùn láti wá sí ìlú Mọdákẹ́kẹ́ nítorí pé bí ilé òun kejì ló jẹ́. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé òun yóò tún padà wá tó máa fẹ́ ṣe ayẹyẹ àjọ̀dún Àkọ́ráyédè, tó sì jẹ́ kó di mọ̀ pé kì í ṣe lásìkò tòun tóun wà lórí oyè Ọọ̀ni ìní ogun ó tún ṣẹlẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti ìlú Ilé-Ifẹ̀. Kódà kábíyèsí ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó bá tó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ pé wọn yóò fẹ́nu fẹ́ra bíi abẹ̀bẹ̀. Lára àwọn tó wà níbẹ̀ lásìkò tí kábíyèsí ṣàbẹ̀wò sí Ògúnṣùà ìlú Mọdákẹ́kẹ́, àwọn ni ọba Elúdọjà Elúgbèmí tó jẹ́ ọba láàyè Ìráyè ìlú Ìráyè lọ́wọ́ àtẹ ìlú Ilé-Ifẹ̀, Aródè ìlú Ilé-Ifẹ̀, Òòṣà ìlú Mọdákẹ́kẹ́, Àṣìpa Balógun ìlú Mọdákẹ́kẹ́, Balógun Ìyálóde Mọdákẹ́kẹ́ àti ọ̀jọ̀gbọ́n Ọláwùmí tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ ìlú Mọdákẹ́kẹ́, ìyẹn Mọdákẹ́kẹ́ Progressive.